Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Pàṣẹ ọjọ́ àná, alábí ọjọ́ àná mi o. Pàṣẹ Las Vegas, Pàṣẹ àríyá. Pàṣẹ Chicago, lórí òkè Wíṣí. Torí ògbé ládùúgbò mi, ìlú bàbá dé. Ilé ní ẹjọ́ èmi ọ̀gbẹ́ ìfọ̀rọ̀. Ẹ máa fi òkun bẹ́ẹ̀ já ọjà kọ̀ọ̀kan. Ẹ má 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 fi òkun bẹ́ẹ̀ já ọjà kọ̀ọ̀kan. Ọmọ ẹ̀ wá ní ọmọ àgbàdo. Ìkòròdú ọ̀gá.
Ọlọ́run sọ fún ọ̀dẹ́ orí ẹ̀dá kankan. Bí sàtìbà sọ fún ọ̀dẹ́ orí ẹ̀dá kankan. Tó sọ́jọ́ wọn ní ìlú. Gbogbo PFC ẹ̀ ṣe kọ̀ ọ́. Látòrí president wa, imagination center o. National High School, Ajímọ́lá ẹ̀ṣẹ̀ yọṣọ́. Lagos State High School ẹ̀ṣẹ̀ kọ̀ ọ́. Ẹ̀yìn tí Ìkòròdú, Ìkòròdú sọ̀rọ̀ ní ẹ̀ṣẹ̀ kọ̀ ọ́. Ẹ̀kọ́ àdó ti lò àwọn àgbègbè lójoojúmọ́. Ẹ̀wọ̀n àṣà ọ̀gbọ́dọ̀ bá ń pàṣẹ. Ajímọ́lá ń darí o, àwọn àmì bàbá ńlá. Ọmọlẹ́ni kúrò o, àwọn àmì kúrò. Ọmọ ẹ̀rọ náà ń pè o, àwọn àmì kúrò. Alábí ẹsẹ̀ o, àwọn àmì bàbá ńlá. Alábí ẹsẹ̀ o, àwọn àmì kúrò o. Ẹ̀yin PFC látọ̀rí National Council ọ̀gá imagination center tó tóbi lórí Lagos State High School Babátúndé gómìnà Àjíbọ́lá tóbi lórí Ìkòròdú sọ̀rọ̀ ní ọkọ̀ náà ara àwọn ọ̀gá náà sọ̀rọ̀ ọkọ̀ o. PFC PFC àjọ àní PFC ẹgbẹ́ PFC àjọṣe ẹgbẹ́ PFC àjọṣe. Ọmọ orí kò sí ìjọba. Ọmọ ọba kúlẹ̀ ọba. Àwọn ẹbí kan wà sí. Ìjẹ́mọ̀ ní àtọ̀ o. Wọ́n sọ ní àtọ̀ o. Lẹ́yìn náà ni ó, báyìí náà ni ó ń gbé. Ìkòròdú báyìí náà ni ó ń gbé. Adébáyìí náà ni ó ń gbé. Adébáyìí náà ni gbogbo. Ẹ̀yin Ìkòròdú ọ̀gá báyìí náà ni gáúsù. Adébáyìí náà ni ó. Adébáyìí náà ni ó wájú. Ọlọ́pẹ́ báyìí náà ni ó wájú. Ẹ̀ka náà wọ́n bí láìjọ. Ẹ̀ka náà wọ́n bí láìjọ ẹgbẹ́ ẹ̀ka náà ni ó. Torí kó ṣá prapra. Ó dúró dédé. Ó ṣá prapra. Ọ̀nà òkú ẹ̀sọ̀jì ó dúró dédé. Ó dúró dédé. Ọ̀nà òkú akúnfẹ́ adé ó ṣá prapra. Ó ṣá prapra.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV.